الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، ونشهد أن لا إله إلا أنت ونستغفرك وأتوب إليك، وبعد، والسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àtọ̀rọ̀ ìkẹ́ àti gẹ̀ fún Anabi sallallahu alayhi wa sallam. An bẹ Allah subhanahu wa ta'ala bi ilmihi wa karamihi wa fadlihi wa izzihi kí ó gba ìbádà ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Eléyìí yóò máa jẹ́ gẹ́gẹ́ bí ìpèsè àkíyèsí fún ìkan nínú àwọn bọ́rọ́dà ọmọ ọ̀yá wa tí orúkọ ń jẹ́ Musaddiq Saad, èyí tí ó jáde láti máa sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí a dẹ̀ believe pé àwọn ọ̀rọ̀ ẹ̀ yìí a fẹ́ kàákún tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn Yorùbá máa ń sọ pé tí a bá ní kí a fi wèrè lẹ̀ kó sìnkú ìyá rẹ̀, yóò ṣe bó ṣe hùn. Tó bá dẹ̀ ṣe bó ṣe hùn, wèrè ní kọ́kọ́ ni ìyá rẹ̀ bí, ó bí àwọn ọmọ míì ná. Torí ẹ̀ a lè fi Musaddiq lẹ̀ ká máa wò ó ràn báyìí. Ìyẹn gbọ́dọ̀ gbìyànjú láti pè sí àkíyèsí ni. Bákan náà, àwọn tí wọ́n wà pẹ̀lú ẹ̀, káwọn náà gbìyànjú láti pè sí àkíyèsí, because àwọn nǹkan tí ó ń fà yìí, wọ́n pé ọ̀run yabọ̀ kò ń ṣe ọ̀rọ̀ ẹnìkan. Àwọn nǹkan tó ń fà tí ó ń tẹnubọ̀, àwọn tó máa tábà máa pọ̀ gan tí wọ́n bá tètè gbìyànjú láti pè sí àkíyèsí. Àwálán ó ń dírágì Dr. Sharaf hafizahullah, kọ́lọ́mùbá lábàá mú bàbá yẹn dúró lórí dáadáa. Bákan náà, yóò kó àwọn jọ̀mọ́ rẹ̀ tí wọ́n jọ wà ní Ìkòròdú, tí wọ́n jọ wà ń bẹ̀, ó máa kó gbogbo wọn náà, á kó wọn pọ̀. Bákan náà, yóò kó ẹni tí wọ́n jẹ́ àfa rẹ̀, Ustaz Ọ̀gáníjà hafizahullah, yóò kó àwọn náà sí nínú ẹrẹ̀. Èyí tó fi dájú náà nílé kíni kí wọ́n gbìyànjú láti pè sí àkíyèsí. Àwọn kọ́ ní ká gba ní kẹ́límà kan àbí kẹ́límà méjì before kí a tó wo àwọn nǹkan tí ó máa tara ìtají. Kọ́lọ́mù Allah subhanahu wa ta'ala kó jẹ́ kó ṣe ní àǹfààní. La ilaha illallah. Musaddiq yìí, èmi ò mọ̀ sí àfa kan báyẹn náà tẹ́lẹ̀. Nǹkan tí mo mọ̀ sí ni pé àwọn èèyàn máa ń rí fáwọn èèyàn lọ́sọ̀dọ̀ ẹ̀ pé ẹni tí ó jókòó ti rúkìá ni, tó ń fi rúkìá jẹun, tó ń ṣe rúkìá kọ̀ọ̀kan báyẹn. Ìgbà tó ń mú gbọ́ tó sọ àwọn ọ̀rọ̀ tó sọ pé Musaddiq yìí kókó wá fèsì rúkìá, ṣé kò wá dáa? Because tí tá bá wo aburú méjì, because ìwọ náà ni kíyàn jókòó ti rúkìá kó máa mú pé rúkìá as a profession, pé iṣẹ́ tèmi ń ṣe, àbò ní rúkìá ni mí, rúkìá lèmi fi ń jẹun, because Anabi sallallahu alaihi wasallam kò jókòó ti rúkìá ń gbé rúkìá lèmi fi ń jẹun náà. Kò dẹ̀ jókòó ti àwọn sahaba, wọn ò jókòó ti rúkìá. Tí necessity bá kọlù fún, tí hajjá bá kọlù fún, èèyàn lè ṣe rúkìá. Ṣùgbọ́n kíyàn wá jókòó ti rúkìá, eléyìí ò sí nínú òfin ẹ̀sìn. Ó ti yẹ káwọn èèyàn máa wò pé àmì wò pé bí mo ṣe sọ pé kó tiẹ̀ kó jókòó ti rúkìá, kó má dá sí àlámọ̀rí ẹ̀sìn yìí tó yẹ pé kí ni tó kàn ń tẹsẹ̀ bọ ẹsẹ̀ ń bẹ̀, kó má dá sí, ó pì ẹ̀ ju kó bó ṣe ń ṣe rúkìá yẹn pì ẹ̀ ju bó ṣe máa ń dá sí àlámọ̀rí ẹ̀sìn. Káwọn èèyàn máa pa àmúlọ́ àjáza kí wọ́n jókòó ti rúkìá, kí wọ́n máa ṣe rúkìá. Mo wò pa eléyìí náà wà lára àwọn nǹkan tó ṣe pé kí ni tí ó tì láti jáde láti bẹ̀rẹ̀ sí í bu ẹnu àtẹ́ lu àwọn àfà, because mo rántí pé Ustaz Abdulrauf Bello hafidhahullah wọ́n mention nǹkan tó jọ bẹ́ẹ̀ nípa pé àwọn èèyàn ti bàbàrà, wọ́n ti sọ rúkìá di nǹkan tó tóbi báyẹn, nípa pé ṣebí duahu ní rúkìá tí wọ́n mẹ́nu lé. Nǹkan tó súnmọ́ jù ní kóun mọ̀ wọ́n pé ọjà ti fẹ́ fọ́, kí tún ni bàbá yìí mẹ́nu lé yìí, ṣé kò yẹ pé máa, because ní ìjókòó yẹn àwọn èèyàn máa ń pọ̀ ńbẹ̀, ṣé kò yẹ fẹ́ máa ṣe kí ni, ẹ fẹ́ máa lajú àwọn èèyàn, ẹ fẹ́ máa lajú wọn kúrò níbi kí ni àwọn kọ́sítọ́mà. Nǹkan tó súnmọ́ jù náà nìyẹn. Ó ti yé nǹkan tó mi mọ̀ mọ́ nìyẹn, ọ̀rọ̀ ń pa kó máa jókòó ti rúkìá. Àgbà tí mo ti wá gbọ́n pé tí wọ́n ń dá sí àlámọ̀rí ẹ̀sìn ẹni yìí ẹ máa ka ìdìbò tó tún wọ́n rìpíìtì, ó ń parabolate lórí àwọn ìsọkúsọ tó ń sọ yìí.
Ó dẹ̀ ṣe ń dúró lé lórí òkè ẹni yìí, àwọn tó máa kó sínú àwọn ọ̀rọ̀ yìí máa pọ̀ gan. Ṣùgbọ́n kíyàn gbá kẹ́límà kan àbí kẹ́límà méjì, eléyìí ò ní gùn, inshallah Rahman. A kò máa ṣe ní díẹ̀ ni gbogbo, because gbogbo àwọn ọ̀rọ̀ tí ó sọ, gbogbo ẹ ti wà jot down. Eléyìí kọ́ fẹ́ jẹ́ bí ìpèsè àkíyèsí àti àwọn ọmọ ìyá rẹ̀ tí wọ́n jọ wà, káwọn náà gbìyànjú láti kọ́ mú so kọ́lọ́mù bá Allah subhanahu wa ta'ala kó ṣàánú ẹnì kankan wa. Na'am, nínú àwọn àlámọ̀rí tí marakùnrin ẹ̀bọ́rọ̀lá tí a mọ̀ sí Musaddiq yìí tí ó fẹ́ dàrú mọ́ra ẹ̀ lọ́wọ́, tí ó dẹ̀ fẹ́ máa lo Dr. Sharaf hafidhahullah ní gẹ́gẹ́ bí gàgá àbí gẹ́gẹ́ bí àtẹ̀gùn, ó fẹ́ máa lò wọ́n. Òun náà ni àlámọ̀rí kí a bú ẹni tí bíbú Mudilu Markaz, pípé Mudilu Markaz tí Dr. Fadlu hafidhahullah, tí Dr. Fadlu tí wọ́n pè ní ajá Agége, tí wọ́n pè ní ajá Agége, jíjáde wá láti wá fèsì. Pàtó jáde láti wá fèsì, àwọn ọmọ ẹ̀yà dáadáa wọ́n ṣe rùdúùdù, àwọn afá náà ṣe rùdúùdù fún pé wo kí ni wọ́n ń bá ká o mọ́ tó kàn láyé ẹ̀. Wọ́n fún un lórí oríṣiríṣi èsì, ṣùgbọ́n kò ráyè jáde mọ́. Ṣùgbọ́n ńgbà tí Dr. Sharaf hafidhahullah táwọn náà padà jáde, tí wọ́n àyádà nǹkan tó wà lórí ẹ̀ yìí, ó jẹ́ kó mú òun náà jáde láti tún wá sọ nǹkan míì. Wọ́n ti ṣe rọ́dù fún tí wọ́n kò rí nǹkan sọ mọ́. Ṣùgbọ́n gbà tí Dr. Sharaf jáde, tí wọ́n wá táwọn náà tí wọ́n ń sọ nǹkan tóun náà sọ, ó wí mú láti fún lágbára pé a kóun jáde. Kò dẹ̀ sẹ́nibọ̀dì tó kọjá rọ́dù gẹ́gẹ́ bí Islam bó ṣe wà, kò sí iyèméjì ń bẹ. A kò máa fi ẹ̀kọ́ ṣe fún oníkálukú ni. Rọ́dù nídìí ẹ̀kọ́ fẹ́ni tó bá tábà wò pé ó ní bùkátà sí ẹ̀kọ́, bí ebú náà ṣe nídìí ẹ̀kọ́ fẹ́ni tó bá ní tábà wò pé ẹni yìí ó ní bùkátà sí. Gbogbo ẹ̀ ló ní màhálù rẹ̀, a kò kí ń gbé káàkiri. Bọ̀ká wá eradicate ẹ̀ pé kò sí nínú ẹ̀sìn wa, kálá alifu kálá, eléyìí ò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n níbo ni màhálù ń bo láàyè rẹ̀? Ibẹ̀ yẹn gangan ló jẹ́ kó lọ kọ́, ibẹ̀ yẹn gangan ló yẹ kó lọ mọ̀. Ṣùgbọ́n kó wá gbé kúrò mẹ́ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, o kò ń tan rẹ̀ lásán ni. Ó ṣe kí ni? Ó ń tan rẹ̀ lásán ni. Àkọ́kọ́ ń bẹ̀, òfin ilẹ̀ ń pé ẹ Mudilu Markazi ẹ olùgbàgbọ́ òdodo, àwọn nǹkan tó mú wá ní pé a gbọ́dọ̀ bú olùgbàgbọ́ òdodo because Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala sọ pé, ó sọ pé a lè bú ẹni tó bá jẹ́ kèfèrí, a lè pé ẹni sìn tó bá ń wà pé àwọn àfa ẹni wọn kò lórí eléyìí. Àkọ́kọ́ ò kọ́kọ́ mú yẹn wá níbi títí ọ̀rọ̀ ẹ títí àkọ́kọ́ gbọ̀ngbà tí wọ́n ṣe rọ́dù fún ẹ, pàtó máa dẹ̀ kejì yìí, ó padà mú yẹn wá nípa pé ẹni tó bá jẹ́ kèfèrí o, a lè bú, a lè ṣe gbogbo ẹ̀. Kọ́kọ́ lọ mọ̀ pé sórí Mudilu Markazi yìí, kò sí ìran kúfùrù tí ò sí lára ẹ̀, ìran kúfùrù tí ò sí lára ẹ̀. Torí kúfùrù táwọn Ahmadiyya ṣe, ó ń bẹ lára mùdírù. Èyí táwọn Ṣíà ṣe, ó ń bẹ lára mùdírù. Gbogbo ìran kúfùrù ó rí ẹ̀ tó mọ̀ pé kúfùrù kan báyìí o kò wá sí lára mùdírù, ó rí ẹ̀. Àwọn ìran kúfùrù tó pọ̀ tó wà lára mùdírù ó pọ̀ gan-an. Ọ̀yẹ̀ Mudilu Markazi yẹn ó pọ̀ gan-an. Ó ti yé, kò wá sí karama kankan bẹ́ẹ̀ láti pẹ̀rù Mudilu Markazi yẹn pé kò ń ṣe mùsùlùmí. Ó ti yé, ìwọ gangan fún ẹ̀rẹ̀ ń ṣàbòsí fún rẹ ni. Kọ́ tó ẹ kọ́kọ́ before kó tó takù àwọn àfáà tó fẹ́ takù, ó yẹ kọ́kọ́ mọ̀, kó kọ́kọ́ béèrè pé kí ni mọ́ọ́kì fún wọn lórí Mudiru Markazi náà, pé ṣé mùsùlùmí ni Mudilu ní àbí kèfèrí? Tó bá sọ fún ẹ pé à mùsùlùmí ni, ahẹ́n, ó máa jáde. Irú àwọn nǹkan tó kó wá ń sìn ọ̀wá kó wá, ẹjọ́ máa wò dáadáa. Bọ́tọ́ bá sọ fún ẹ pé kèfèrí ni, kí ló tún fẹ́ máa pariwo kiri fún? Tanazulan kátẹ̀wá wálẹ̀ fún ẹ nípa pé Mudilu Markazi o pòkì ni. Àwọn ọ̀rọ̀ tó tún lọ mú wá yìí náà kò tún lọ, àwọn ọ̀rọ̀ tó tún mú wá yìí náà kò lọ. Àkọ́kọ́ sọ pé Ọlọ́run sọ pé wàkúlù qawlan ma'rufa, ẹ máa sọ̀rọ̀ tó dá lẹ́nu. Ẹ ṣé ọ̀rọ̀ tó dá lẹ́nu, ṣé mùsùlùmí nìkan la gbọ́dọ̀ sọ sí ni? Àti mùsùlùmí àti kèfèrí la gbọ́dọ̀ sọ̀rọ̀ tó dá sí, àbí kò bá mùsùlùmí nìkan wí? Àti mùsùlùmí o àti kèfèrí o la gbọ́dọ̀ sọ̀rọ̀ tó dá sí. Ìyẹn ló yẹ kọ́kọ́ gbọ́yé. Ìpìlẹ̀ ní pé àti mùsùlùmí àti kèfèrí, a gbọ́dọ̀ bọ́ àwọn méjèèjì tí hájà ò bá kọlù fún un.
Nǹkan tó gbọ́yé nìyẹn. Àti mùsùlùmí àti kèfèrí, aslu kọ́ ni pé kí ni ká bú àwọn méjèèjì. Aslu náà ni ká lo àyà yẹn fún pé ni wàkúlù qawlan ma'rufa, ẹ lo ọ̀rọ̀ tó da, lean, ọ̀rọ̀ tó pẹ̀lẹ́, ẹ lò fún wọn. Ṣùgbọ́n tí hajjá bá ti kọ́lì fún, a máa lo ọ̀rọ̀ tó le fún wọn, a lè lò fún wọn. Pé wọ́n fún ẹ ní àwọn àyà tó kẹ́ mo fẹ́ pẹ́ lórí ẹ̀, wọ́n fún ẹ ní àyà ètò wà ní Suratul A'raf, ó sọ pé ẹ àyà yẹn àwọn kèfèrí ló ń bá wí kọ̀ǹkọ̀ báyẹn, bí kò fún ẹlẹ́rìí nípa àwọn mùsùlùmí ló ń bá wí. Ah, báwo ló ṣe ń ṣe báyìí? Ṣé wọ́n kó usulu tafsir? Wọ́n máa ń jẹ́ pé al-ibratu bi umumil lafz la bi khususis sabab. Nǹkan ta nídìí ni pé láfùdù yẹn, ǹjẹ́ àwọn ẹni yìí, ǹjẹ́ ó bá wọn náà wí? Kò ń ṣe torí àwọn tó sọ̀kalẹ̀ nìkan. Wọ́n gbé because Ọlọ́run sọ ẹ́ ìkalẹ̀ lórí àwọn ẹni yìí nìkan, àwọn náà la gbọ́dọ̀ lò fún nìkan. Bolo ti rí léyìí, bolo ti rí léyìí tó ń sọ? Because ìwọ gbọ́ngàn fún ẹ, tànákùdù wà nínú àwọn ọ̀rọ̀ ẹ. Ó padà lọ mú sọ́wọ́tò júmọ́ àárín, ó padà sọ pé èèyàn lè lò yẹn tó bá yẹ pé èèyàn fẹ́ lò. Gbà tó mọ̀ pé wọ́n lè lò yẹn, ṣé dandan ni kí ẹ̀rí pọ̀ ni? Òkè ẹ̀rí eléyìí sìn wọ́n lè lò, eléyìí wọn ò lè lò, wọ́n dẹ̀ ti lo eléyìí nìyẹn. Kí ló dé tó ṣe juwọ́lẹ̀ tó tún wá ń da ẹ láàmú pé ẹ ó ṣáà ń wá fọ́ọ̀tì káàkiri ṣá pé ẹ ayé eléyìí ẹ kíní kan ni o, ẹ àwọn kèfèrí ló sọ̀kalẹ̀ lé lórí o, kọ̀ǹkọ̀ báyẹn. Jókòó yí ẹ sórí àyà lè sọ̀kalẹ̀ lórí kèfèrí. Tabari mùsùlùmí tó ń ṣe irú ẹ̀, a lè lo àyà yẹn fún. Ó yẹ kó yí ẹ náà. Kasatul Fatiha, àwọn afọ máa ń jẹ́ kó yé ń pé ghayril maghdubi alayhim waladdallin. Àwọn ad-dallin níbẹ̀ yẹn, àwọn afọ máa ń yẹ kó yé pé àyàhúdù ni wọ́n. Àwọn yahudu, àwọn kí ló dé tó ń ṣe kí ni, kí ló dé tó yẹ fún ad-dallin? Bí kan tí kí ni wọ́n nímọ̀ wọn ò lò. Tabahari mùsùlùmí tó nímọ̀ tó lò, ó ti yẹ, a máa sọ pé kí ni ó já fún àwọn yahudu jẹ. Àwọn nasọ́rọ́ náà, àwọn ní afwan, àwọn yahudi al-maghdub, àwọn yahudi ní al-maghdub. Wọ́n wí kí ni, kí ló yẹ al-maghdub, àwọn tọ́lọ́wọ́n bá lásán tó ń bínú sí, because wọ́n ní mọ́ wọn lò. Ad-dallin làwọn yahudi, àwọn nasọ́rọ́ ad-dallin làwọn nasọ́rọ́, àwọn Christian, because àwọn onímọ̀ ẹ̀dẹ̀ fẹ́ sin láwọn bá subhanahu wa ta'ala. Tabari mùsùlùmí náà tí ò nímọ̀ tó ń náà ń sin lọ́wọ́n bá láì nímọ̀, ọmọ yìí ló ti já fún àwọn nasọ́rọ́ jẹ. Eléyìí kò jẹ́ kó dàrú mọ́ ẹ lọ́wọ́ rárá, kí because kò dẹ̀ dàrú mọ́ ẹ lọ́wọ́, òun ṣàbòsí fún ẹ̀mí ara ẹ̀ ni. Kò ṣe pé kí ni òun tán àwọn èèyàn, ó ṣà ń wọ́ ẹ̀gì níbi tí ò sẹ́ẹ̀rì. Nínú àwọn kan tó tún sọ náà ni pé àwọn mẹ́rin pé ànábì sọ pé al-khawarij kilabu ahli nar, pé àwọn khawarij jẹ́ ajá iná, ajá lé iná, pé àwọn khawarij jẹ́ bẹ́ẹ̀. Wọ́n á sọ pé ẹ kẹ́tọ́ lè lóru ẹ̀rí yìí, ẹ máa gbà ń pé ẹni tẹ́ bá ti gbà ń pé ọmọ náà ni, ẹni tẹ́ bá ti gbà ń pé ọmọ náà ni, ẹ lè lọ ẹ̀rí yìí. Kí ló ń sọ? Kí ló ń bẹ sọ? Kí ló ń sọ yìí? Wọ́n sọ pé ànábì sọ pé kọ̀wárì jẹ́ ajá aná. Sheikh ń sọ pé mùdílù jẹ́ ajá gègé. Ah, kí ni ìyàtọ̀ nínú méjèèjì? Èèyàn jẹ́ ajá aná, eléyìí jẹ́ ajá gègé. Ṣé nǹkan tó ń sọ fún wa pé àwọn kọ̀wárìjì kèfèrí ni wọ́n? Ṣé nǹkan tó ń sọ fún wa ni? Ìwọ náà wọ́n pé wọ́n ń ṣe kèfèrí náà. Torí ẹ̀ má máa wẹ́rì níbi tí ò ti sẹ́rì. Ó ti yé ẹni tí ó bá ní bùkátà sí kí wọ́n bu nínú àwọn mùsùlùmí náà, tó bá jẹ́ pòkì wọ́n á bu. Kí ni mo sọ? Tó bá jẹ́ pòkì wọ́n máa bu. Ìyẹn gbogbo ló jẹ́ kó jẹ́ ìbúrọ̀ ẹ̀ pé ǹjẹ́ mùdílù mọ́lkàsì, ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ sí kí wọ́n bu àbí kò lẹ́tọ̀ọ́ sí kí wọ́n bu? Ìyẹn bí ìyẹn gbogbo jẹ́ mahallu niza, ibi ìyẹn gbogbo ní ẹ kó gbé wá. Tó bá yẹn pé wọ́n tó bá lọ bu láláì lẹ́tọ̀ọ́ sáyẹn pé kí ni wọ́n ti kí ni wọ́n ti ṣàbòsí fún nìyẹn. Mo mọ̀ pé ìwọ gangan fún rẹ o ò tó ẹrú tó máa sọ pé mùdílù mọ́lkàsì ò lẹ́tọ̀ọ́ sí láti bú. Èèyàn ń bá àwọn sọ̀háàbà, èèyàn ń páyà Kùránì nírọ́, èèyàn ń takò Imam Bukhari, èèyàn ń bú Abu Hurairah radiyallahu anhu. Wọ́n wá sọ pé ajá Agége ni, ìwọ wá ń fàyà òun faraya.
Fún ara àwọn náà dẹ̀kẹ̀rí, kí ni reason tó sọ pé because a gbọ́dọ̀ máa pọ́n mùsùlùmí lé ẹgbẹ́ kò ń ṣe torí mùdílù nìkan, because torí àwọn tí wọ́n ń lé sí ìsìn nǹkan tá a bá ti mọ̀ láṣà kọ̀ọ̀kan báyẹn, wọ́n mọ̀ pé kinní kan ni àwọn ẹni yẹn lè padà ó ṣáà mú kóòtì kòtì kótó kòtó ṣáà tó gbẹ̀ mọ́ra wọn ṣá. Ó kì í sìn ìwọ ń gan fún ẹ, o tọ̀bá kọ̀ọ̀kan, o ò dúró lórí nǹkan tó ń sọ yẹn. Ìwọ ń gan fún ẹ, òun larúkọ mọ́ mùdílù mọ́ríkàs, òun larúkọ mọ́ lórí mùdílù mọ́ríkàs dẹ̀kẹ̀rí. Ó tó bí ẹ lọ́mọ, ó tiẹ̀ bí ẹ lọ́mọ ni. Ó ṣe máa pè é ní ẹ dádì mùdílù kó máa pàpọ́n lé sí. Kí ló dé táwọn ò ṣe lè bẹ́ẹ̀ pò? Because àwọn pé kí ni kò sápọ́nlé fún orú mùdílù yẹn làwọn ò ṣe lè máa bẹ́ẹ̀ pò. Tá bá fẹ́ dúró lórí nǹkan tí wọ́n dúró lé lórí ni nípa pé kí ni mùsùlùmí ò gbọ́dọ̀ máa yẹ̀yẹ́, ò gbọ́dọ̀ máa ṣe kíní, ò gbọ́dọ̀ máa lálàṣẹ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń mú wáyìí. A máa dúró lé ẹ lọ́rùn pé bo ni wọ́n ti ríru yẹn. O gbọ́dọ̀ máa pọ́nlé ní tó wá ń larúkọ mọ́ mùdílù yẹn lórí. Ó tó bí ẹ lọ́mọ náà, but àwọn ò nídìí láti jà lórí nǹkan báyìí because mùdílù ń ṣẹni tó ń wí kíni tó tẹ̀ lẹ́tọ̀ọ́ sí kàti ẹ̀pọ́nlé rárá. Nǹkan míì tó tún ju ajá lọ, bọ́rọ́ ló ń gbó, bàbá rí lẹ́kùté, bàbá rí asín, everything tó bá lè fi qualify mùdílù, fi qualify yẹ, because eléyìí ó worst gan jiddan, worst gan jiddan. Wọ́n ń rẹ̀ ń ṣàbòsí fún rẹ̀ ni. Ìgbà tí ustaz amúbẹ́yà tí wọ́n jáde tí wọ́n sọ pé mùdílù mọ́ríkàsì di kèfèrí o, ó ṣe jáde kò ṣe rọ́dù fún wọn. Tọ́wọ́n kí mùdílù mọ́ríkàsì ó ti di kèfèrí o, ó jẹ́ kó jáde kó ṣe rọ́dù fún wọn ní pé ẹ ṣe máa pé mùsùlùmí ní kèfèrí, because kíyàn péyàn lájá ó tún kéré sí kíyàn péyàn kèfèrí náà là. Ṣùgbọ́n personal interest yẹ kò lè jẹ́ kí orí eléyìí rò. Kí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kí ó ṣàánú ẹni, kó jẹ́ kí kó ẹ lọ́rọ̀ pẹ̀lú ikhlas, kó lè jẹ́ kí àwọn èèyàn kí kọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala kó wà ẹ lọ́rọ̀ pẹ̀lú ikhlas, kó lè jẹ́ kí orí òdodo olódodo kó ló ṣe rọrùn fún ẹ láti lè tẹ̀lé, kó lè jẹ́ kó mọ irọ́ ní irọ́, kó ṣe rọrùn fún ẹ láti kíni láti lè jìnnà sí. Wala la ilaha illallah. Eléyìí ni àkọ́kọ́ nínú àwọn nǹkan tí ó sọ. Bákan náà, ó tún mú àwọn ọ̀rọ̀ kan wá tí ó fi bẹnu àtẹ́ lu get together. Ó dẹ̀ sọ jazman bí n pé nǹkan tó ṣojú ẹni. Gbogbo nǹkan tá a bá ń ṣe, ká gbìyànjú láti páyà Allah subhanahu wa ta'ala lórí ẹ̀, ká gbìyànjú láti páyà Allah subhanahu wa ta'ala. Ó sọ pé get together yẹn, wọ́n ti ṣe meeting láàrin ara wọn níbi ìjókòó gíbà àti nàmímọ̀ ni wọ́n ń pé Dr. Sharof ní àwọn fẹ́ làwọn fẹ́ fàya, làwọn fẹ́ sọ̀rọ̀ sí ń bẹ̀. Subhanallah, get together tó ṣe ń pé kò ń ṣe àwọn azatiza amukoko lọ́mọ àgbékalẹ̀ get together yìí, a ti ń ṣe before kó tó wọlé kí ó máa ní before kó tó bẹ̀rẹ̀ lé kí ó lọ́dọ̀ ọ̀gá níjà, àwọn máa ti ń ṣe get together yìí tó yẹn pé wọ́n ń pe àwọn àáfà, wọ́n ń pè wọ́n sí, because get together yìí, ibẹ̀ ni Ustaz Ọ̀gáníjà ti wá há áńbìlì ilé ike oyin fọkàn tó dálẹ̀. Ibẹ̀ náà dẹ̀ ló ti bẹ̀rẹ̀ bó ti yẹn pé ó fẹ́ ṣe tẹ̀lísù Ustaz Ọ̀gáníjà tẹ́lẹ̀ náà before kó tó padà wá dárúkọ náà àáfà ẹ̀ náà, àáfà tó ń dárúkọ Dr. Lẹ́sìn, Dr. kìnnì kan, Dr. igbá, Dr. àwo, àwọn tó wọ́n kọ́ ẹ nípìnlẹ̀, òun gbá wọn dànù. Àwọn Ustaz Abdulhakeem Kutubi àbí wọ́n ń yà fà ẹ̀, àwọn tí wọ́n kọ́ ẹ nípìnlẹ̀ wà lórí Dr. Sharaf, Dr. kìnnì kan tí wọ́n ń ṣe bíi àwọn area boys, bàbá wa wí bàbá wa ní wọ́n ń ṣe bí àwọn area boys. Subhanallah, tí o ní nǹkan mi tó fẹ́ gbà ń bẹ́ẹ̀, wọ́n ń fò sókè, wọ́n ń náwó báyìí, bàbá pa ní títí, bàbá pa ní ah, subhanallah. Ṣé kò ń gbé kí àtò tẹ̀bà tí náà ó ti fi ẹ́ jínú tí ń affect ẹ báyìí? Because èmi ò mọ kí yàn kó owó ẹ ṣe wá sí wá wá gbádà àti jàlábíà wá wọ̀ pọ̀ mímú kọ́ náà àwọn fídíò yẹn ayé kìíní wá wá gbádà àti jàlábíà wọ̀ lórí ara wọn pé ah, ẹni yìí góyìn kó ti lọ kọlu àgbá náà àlùjọ̀nnú tó ti affect ẹ, because àwọn ọ̀rọ̀ tó ń sọ inú àwọn nǹkan tó ti clear tẹ́lẹ̀ tí wọ́n gbọ́ngàn ti mọ̀ nínú manhaj tẹ́lẹ̀, ètò padà wá ń kó jẹ ẹni yìí nǹkan kan ti rọ́ọ̀lù. In fact, nǹkan kan ti rọ́ọ̀lù náà. Kí n máa fọ̀rọ̀ ogun wọ́n á pé get together yẹn, wọ́n ti sọ pé Dr. Sharaf ló máa fáyà ń bẹ́ẹ̀ kankan báyìí. Àwọlá àwọn tó ń ṣe ètò get together, island bíbá yìí ni wọ́n wà tí wọ́n dẹ̀ ń ṣètò yẹn before. Gẹ́gẹ́ bí mo ṣe fi rinlẹ̀, eléyìí kò sí pé confam ni. Gẹ́gẹ́ bí mo ṣe fi rinlẹ̀ ń pé o ò tí ì wọlé kéwú yẹn níbi ilé kéwú ọ̀gá níjà, o ò tí ì wọ bẹ̀ before ọkọ̀ tó ti bẹ̀rẹ̀ get together yìí. Tọ́dẹ̀ yẹn pé wọ́n ń pe àwọn àfa, wọ́n pe àfa, wọ́n pe àwọn àfa, wọ́n wá discuss ọ̀rọ̀ ọmọ. Nǹkan tó ń fi rìnlẹ̀ pé ṣé àwọn tí wọ́n ń ṣe get together, àwọn ni wọ́n bá wọn ṣe meeting ni, àbá àwọn azatiza àmùkò lọ́sọ pé Dr. Sharaf làwọn fẹ́ fèsì? Ṣèbí ó lè béèrè ọkọ̀ béèrè wá ni. Kí ló dé tó ṣe sọ̀rọ̀ yìí kó fi tì sọ́dọ̀ Dr. Sharaf náà nígbà tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn? Oníbídà, oníbídà mà ní Dr. Sharaf fẹ́ fáyà kí wọ́n tún kọ́ tó kó papọ̀ mọ́ àwọn onísúnnà. Kódà gan oníbídà àti Dr. Sharaf ń fáyà yìí tí lórí pé àfọwọ́bọ́jú àfọwọ́bọ́jú, ṣebí Ustad Abdulrauf Bello ni wọ́n ti wọ́n kọ́ bá wọn ṣe rọ́dù fún oníbídà yìí. Tó bá ń pé wọ́n ṣe kéta wọn ni wọ́n bá wọn ṣe rọ́dù, wọ́n tún dárúkọ wọn ní rọ́dù yẹn pé àfa wà làwọn lè. Ó rẹ̀ páyà Allah subhanahu wa ta'ala lórí gbogbo ohun tó bá ń ṣe. Ẹgbẹ́ Dr. Sharaf ló fẹ́ fáyà. Ṣé Dr. Sharaf náà ti plan ẹ̀? Wọ́n ti ṣe meeting pẹ̀lú àwọn tí wọ́n béèrè question lọ́wọ́ kan tó mú ọ̀rọ̀ last 4 years kan tó mú wá, kan tó dárúkọ gbogbo wọn. Ẹlẹ́kejì ní pé tí wọ́n ń pè ẹ ká wọ́n máa búyàn fúnra yẹn náà, wọ́n náà búyàn. Hatta Dr. Sharaf Hafidhahullah, àwọn náà búyàn náà níbi ọ̀rọ̀ tó dá gbogbo issue yìí lẹ̀ gangan. Àti bẹ̀rẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ń búyàn nígbà tó sọ̀rọ̀ nípa pé ẹlẹ́gbẹ́, kí ló ń jẹ́ ẹlẹ́gbẹ́ nǹkan báyìí, pé tí ó bá ń ṣe pé nǹkan rọ́ọ̀lù èèyàn lórí ni mi máa sọ pé ẹlẹ́gbẹ́ nǹkan kan ṣé ẹ̀yìn nìyẹn. Hátà ajá yìí yóò yẹ kó ṣe rọ́ọ̀dù fún Dr. Sharaf náà, because Dr. Sharaf náà níbi ìjókòó yẹn kan sọ pé yóò wá rán àwọn ajá rẹ̀ sí mi lórí íńtánẹ́ẹ̀tì. Àkọ́kọ́ nǹkan tó ṣúwọ̀jù ni pé àwọn ajá yẹn kò ń ṣe kèfèrí ní dókítà ń bá wí, mùsùlùmí làwọn tó ń bá wí náà. Ṣùgbọ́n àbòsí tó fẹ́ máa ṣe fún ẹ̀mí ara ẹ̀ kò jẹ́ kí orí yẹn, kò jẹ́ kó rí múlò, kò jẹ́ kó rí wò. Ó wá ń sọ pé ìjókòó gíbà àti nàmímà lọ́gbẹ́jókòó lọ́sẹ̀ kìíní ṣe bí before kí gbogbo kìíní náà tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀, Sheikh Ọ̀gáníjà, àwọn náà ń jókòó tí wọ́n náà, àbí wọ́n jókòó tí wọ́n náà. Gbogbo ọ̀rọ̀ adúrú ọ̀rọ̀ tó sọ nípa pé àwọn àfa Amẹ́ríkà tó wá rí nǹkan kan tó máa kọlu tí Ustaz Ọ̀gáníjà náà táwọn náà ò rí nǹkan kan sọ lórí wọn. Kọlọ́mbà Allah subhanahu wa ta'ala kó ṣàánú mi. Fẹ́ kọ́rọ̀ igun, ṣùgbọ́n màá kọ́ mú núktọ̀ méjì kan wá nípa èyí tí ó sọ recently. Màá mú núktọ̀ méjì wá, ẹgbẹ́ ọ̀rọ̀ méjì màá mú wá, wọ́n fẹ́ yẹ kó ronú sí before kí kíní kó tó lọ jìnnà nípa pé ó fẹ́ máa drag Dr. Sharaf. Kò sẹ́yìn èèyàn lè pé o, lillahi kamal, Ọlọ́run ba ló ní pípé lọ́dọ̀. Ṣùgbọ́n nǹkan tí kò sẹ́yìn mọ̀ tó dẹ̀ kọjá rọ́dù, ó ti yẹ, kò sẹ́yìn mọ̀ tó kọjá rọ́dù, kó má dàbí pé o máa lọ máa drag wọn kọjá nǹkan tó jẹ́ kó drag wọn kan, drag wọn lọ síbi tó jẹ́ kó drag wọn lọ. Àwálá ó sọ pé wọ́n fẹ́ fi Dr. Sharaf kọlu Sheikh Najimdeen. Wọ́n fẹ́ fi Dr. Sharaf kọlu Sheikh Najimdeen nípa pé wọ́n sọ pé kò sáfà lẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan báyẹn, wọ́n má pọ́n ogun lẹ́kọ̀ọ́. Wọ́n kọ́kọ́ tẹ ló làákàyè kí àwọn awam kí wọ́n béèrè question, kí àwọn awam tó wá ń jókòó síwájú yín kí wọ́n wá gbé gbági, kí wọ́n fọ́ọ̀tì àwọn àáfàá wọn pé àì má pògùn lẹ́kọ̀ọ́, ẹ gbọ́dọ̀ pògùn lẹ́kọ̀ọ́ yín, ẹ gbọ́dọ̀ pògùn lẹ́kọ̀ọ́ yín. Kí ni ìtumọ̀ ẹ̀? Kọ́ wá pín lógbó wọn ṣọ. Ìtumọ̀ ẹ̀ ni pé àkọ́kọ́, ibi tí wọ́n ti kéwú, wọn ò mógún pín bẹ́ẹ̀. Ẹ̀kejì, àwọn Sheikh Najimudeen wà lẹ́kọ̀ọ́, àwọn náà mógún pín. Sheikh Murtado Adédòkun wà lẹ́kọ̀ọ́, wọn ò mógún pín. Gbogbo ẹ̀jẹ̀ kó àjọ ń Kòròdú, ẹ̀ mógún pín. Ìtumọ̀ ẹ̀ nìyẹn náà. Àníkà fàfà àwọn àfa mọ́rkàzí lẹ̀. Ìtumọ̀ ẹ̀ ní pé ẹ̀ mógún pín. Ẹlẹ́nkejì ń bẹ̀, ó sọ pé wọ́n fẹ́ lu Sheikh Najimudeen. Màá fún ẹ láwọn mas'ala méjì tí dókítà tó sọ tó dẹ̀ yẹn pé kí ni wọn kò síyè méjì ń bẹ̀, ẹni tó wà lórí mọ́kì fún yẹn Sheikh Najimudeen.
Wọ́n béèrè ọ̀rọ̀ nípa pé wọ́n béèrè ọ̀rọ̀ mas'ala nípa albina fi sọ́lá, kí èèyàn yaṣó, kó bá wá yaṣó lórí irun, àlùwàlá ẹ̀ ti já, kó wá padà sí the same ibi tó wà tẹ́lẹ̀, kó máa continue continuation lórí sọ́lá. Wọ́n béèrè lọ́wọ́ dókítọ̀, kí ni dókítọ̀ fi dá wọn lóhùn? Ṣebí ó yẹ kí dókítọ̀ yanjú ọ̀rọ̀ yìí ni. Kí dókítọ̀ sọ fún wọn ní pé à ẹ máa káwọn èèyàn wọn náà pẹ̀lú kinní nǹkan báyìí, ẹ máa káwọn èèyàn wọn náà, ẹ máa sọ gbogbo èèyàn ṣàfẹ́ dá fún àkọ́ǹkọ́ báyẹn. Ẹni tó dẹ̀ wà lórí mọ́kìfù yìí náà ní Sheikh Najimudeen. Àgò sáwọn afá Markaz kan lámùkòkò tó wá wà lórí mọ́kìfù pé àríṣe bìnà sọ́lá, ṣé Sheikh Najimudeen náà ni lórílẹ̀ kò yín yìí. Ẹlẹ́nkejì tó tún ta bá wọn, òun náà ni ọ̀rọ̀ jámùú bayna al-jumu'a wal-asr, tí wọ́n sọ pé ìṣekúṣe ni kíyàn jọ júmọ́ àti asr pọ̀. Sáwọn afáàmù kòkó wà ní orí mọ́kìfù yẹn, ṣebí Sheikh Najimudeen kan náà ni. Àwọn afáàdẹ mọ́ bọ̀tọ́ mọ̀ wí kìláàfù mas'alatu khilafiyya ni, tó yẹn pé kí ni oníkálukú máa mú stand díẹ̀ pẹ̀lẹ́rù tó bá wọ̀n sí ni. Bó ṣe jẹ́ pé kí ni mọ́kìfù wọn yẹn ó wà marjuh, kò wà rajihu tí Sheikh Najimudeen wà lórí ẹ̀, ṣùgbọ́n kò ń ṣe pé Sheikh Najimudeen nìkan ló wà lórí mọ́kìfù yìí. Tá bá fẹ́ present ẹ̀, tá bá ṣe ń bá yẹn sọ pé fẹ́ káwọn èèyàn wọnú yẹn, ẹni tó wà lórí irú mọ́kìfù yẹn gẹ́gẹ́ bí Sheikh Albani rahimahullah lórí mas'ala albina, orí mas'ala albina ibẹ̀ ni Sheikh Albani wà. Ṣàmọ́rí Sheikh Albani náà fẹ́ káwọn èèyàn wọnú ni àbẹ́ wà lẹ́sẹ̀ ń present ọ̀rọ̀ báyìí. Àwọn ọ̀rọ̀ yẹn pọ̀ gan, but mi ò fẹ́ yẹ kó gùn, mo fẹ́ yẹ kí lè kó jẹ́ gẹ́gẹ́ bí ìtanijí fún ẹ àti àwọn tí ẹ bá tún jọ wà, kí ọ̀rọ̀ yẹn kó má lọ fà kan bẹ Allah subhanahu wa ta'ala. Because reason tí mo fi sọ eléyìí ni pé ìpè ẹ ṣàkíyèsí, tó bá ní ká fi wèrè lẹ̀ kó sìnkú ya rẹ̀, yóò ṣe bó ṣe ń wù ní. Tàdé ń bẹ Allah subhanahu wa ta'ala kó ló ń sábàbí fún ẹ. Wallahi àwọn kan tí mo jọ́ tí ó tó bí i 20 sí 30 tí mo believe pé àwọn nǹkan àwọn tó yẹ kó o fẹ́ mú wọnú ọ̀rọ̀ yìí àti wọ́n gangan fún ẹ yíṣù tí wọ́n gangan tá máa yìí wò ó pé ìrìn àjò owó gangan pẹ̀lú àwọn àfa Markaz ìyẹn náà wà ńlẹ̀. Ìrìn àjò dòktóòrù Sharaf tó sọ yìí náà ó wà ńlẹ̀ láwọn tó kan tó clear sáwa. Gbogbo àwọn nǹkan tó mú wá bí i eight kíní tó mú wá lẹ́yìn kejì yìí, wallahi wà ńlẹ̀. Àdẹ̀ tí fẹ́ tọ̀ṣì ẹ̀ tá bá ń bẹ̀rẹ̀ sí ń mú wá lẹ́yẹ kọ̀ọ̀kan. Àǹbẹ̀ Allah subhanahu wa ta'ala bi ilmihi wa karamihi wa fadlihi wa izzihi kí ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Lálẹ́ sílísílà láfẹ́ kíní jẹ́ ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ gan inshallah. Kọ́lọ́n bàlá kó tún al-umma ṣe. Allahumma arina al-haqqa al-haqqa warzuqna ittiba'a wa arina al-batila batila warzuqna ijtinaba. Àǹbẹ̀ Allah subhanahu wa ta'ala kó fi irọ́ mọ́ wa ní irọ́, kó ṣe rọrùn fún wa láti lè jìnnà sí, kó dẹ̀ fòdodo wa mọ́ alódodo, kó ṣe rọrùn fún wa láti lè gbà. Wala la ilaha illallah. Mi ò tí ì wọnú ọ̀rọ̀ eléyìí kọjá preamble lórí àwọn nǹkan tí ó fẹ́ dàrú àti lórí àwọn nǹkan tí ó ní pẹ̀lú àwọn àfáà yìí. Gbogbo bó ṣe ń dàrọ́ manhaj tó ń mú Dr. Sharaf tó ń mú wọnú àwọn mas'ala, àwọn nǹkan tó ṣe ń pé kí ni ló àwọn náà ṣe mistake ń bẹ̀ tí ò sí èmi ibi lákàràmà tó fẹ́ máa kó wọn papọ̀ dó manhajù tiẹ̀ tó yàtọ̀ sí manhajù Dr. Sharaf, ó yàtọ̀, ká má parọ́ tanra wa, because Dr. Sharaf gbà gbogbo àwọn TMC ò gbádùn. Ìwọ lẹ́jọ́ ń dining wine papọ̀ mọ́ àwọn TMC yìí, ṣèbí gbogbo àwọn tó ń ká àwọn àfa ṣé kò yàn ń ṣẹlẹ́gbẹ́ ni. Bí Dr. Sharaf padà lámọ́lẹ̀ ń pé àwọn ẹlẹ́gbẹ́ ogun ò gbádùn dóò bọ́ tiẹ̀ sí fẹ́ pé wọ́n fẹ́ wọ́ wọn náà tẹ́lẹ̀, alhamdulillah, Ọlọ́run padà jẹ́ kí ni kọ́ rí wọn jẹ́ kọ́ padà gbà wọ́n já wọn gbà padà pẹ̀lú rùdúdù, pẹ̀lú sábàbí rùdúdù àwọn àfa náà. Àwọn ẹlẹ́gbẹ́ mọ́ ogun wọn fẹ́ fà wọ́n tẹ́lẹ̀ náà, alhamdulillah, Ọlọ́run jẹ́ kó padà padà. Nǹkan táwọn ọmọ àfa àwọn alẹ́ lórí ni pé wọn ò kí ń dákẹ́ alal-batil lórí ìbàjẹ́. Tí wọ́n bá rẹ́ni tó fẹ́ máa ṣe ẹsẹ̀ gbé, wọ́n á sọ̀rọ̀ lé lórí, kò síbẹ̀ ní náà ṣe lè jẹ́.
Gbogbo àwọn tó ń dákan pé dòkítọ́rù lágbájá, dòkítọ́rù lágbájá, dòkítọ́rù lágbájá, wọ́n máa sọ̀rọ̀ lórí wọn náà tí kò fi wọ́n lẹ̀ ni. Ẹ̀sìn Islam ń ṣe ẹ̀sìn pé kíyàn kọ́ dákẹ́ lórí ìbàjẹ́, wọ́n á sọ̀rọ̀ lé lórí. Ó ti yé, kíyàn kàǹkà jù bẹ́ẹ̀ lọ, wọ́n á sọ̀rọ̀ lé lórí nígbà tó kí ni ọ̀rọ̀ ẹ̀ bá ti khalafa kìtàbù wa sunna. Ṣùgbọ́n tó bá ti wá fákọ̀ kìtàbù kékeré fẹsẹ̀ yìí lórí fún ìwọ gbọ́ tó ṣe rọ́dù fún Dr. Fadlu ni wọ́n ṣe rọ́dù fún wọn náà àtàwọn tó tún jọ wọ́n ní àwọn àfáìsì. Ṣe ẹ̀kọ́ lọ́wọ́n bàlá kó ṣàánú ẹnìkọ̀ọ̀kan. La ilaha illallah. Mo fẹ́ jẹ́ mi ìfẹ́ yẹ kó mú àwọn kó mú akọlù àwọn bíi àfa Ustad Ọ̀gáníjà, àwọn tẹ́tújọ wà ní Kòròdú àti Dr. Shawof binafsihi, àwọn gangan mi fẹ́ kó jẹ́ ká kọlù wọn. La ilaha. Assalamu alaikum.